Ẹ kú dédé ìwòyí. Èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélèrè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Tó bá ń ta náírà tàbí ra náírà lójú agbo ìnáwó, ó ti wọ́ gàù, Báńkì Àpapọ̀ Orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀jọ̀gbọ́n kan dín ìyà fún ọlọ́pàábìnrin tó ń ṣọ́, ọ̀rọ̀ bẹ́yìn yọ. Tó bá ń ta náírà tàbí ra náírà lójú agbo ìnáwó, ó ti wọ́ gàù, Báńkì Àpapọ̀ Orílẹ̀-èdè Nàìjíríà. Báńkì Àpapọ̀ Orílẹ̀-èdè Nàìjíríà (CBN) ti bẹ̀rẹ̀ sí ní fi ọwọ́ ṣìkún ọlọ́pàá mú ẹnikẹ́ni tó bá ń ta owó orílẹ̀-èdè Nàìjíríà níbi ìnáwó. Bí ó tilẹ̀ jẹ́ pé àṣà tó wọ́pọ̀ ni kí àwọn ènìyàn máa ra owó náírà tuntun níbi ayẹyẹ ní orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí wọn yóò máa ná lójú agbo. Ó kéré tán èèyàn 14 ni ọwọ́ ti tẹ̀ ní ìlú Kánò níbi tí wọ́n ti ń ṣẹ́ owó náà. Àjọ elétò ààbò DSS ní ọwọ́ àwọn tẹ àwọn wọ̀nyí lásìkò ayẹyẹ ní ìlú Kánò tí àwọn sì mú èèyàn 14 tó fi mọ́ obìnrin. Ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ni pé wọ́n ń ta owó orílẹ̀-èdè Nàìjíríà èyí tó lòdì sí òfin. Adarí ikọ̀ NSCDC ní ìlú Kánò, Adamu Zakari ní wọ́n ti fi ojú àwọn wọ̀nyí hàn kí àwọn ènìyàn lè kọ́ ẹ̀kọ́ láti ara wọn. Wọ́n ní títa náírà tuntun tako òfin Báńkì Àpapọ̀ Orílẹ̀-èdè Nàìjíríà tó ní kò gbọdọ̀ sí títà tàbí rírà àbí kí wọ́n gbé àtẹ owó Nàìjíríà kalẹ̀. Gbogbo owó tí aráàlú bá fẹ́ gbà gbọ́dọ̀ jáde láti báńkì. Ìwádìí tí ń lọ lọ́wọ́ láti mọ bí àwọn owó wọ̀nyí ṣe ń jáde nínú báńkì tí wọn yóò sì fi àwọn tó bá rúfin jófin. Ọ̀jọ̀gbọ́n kan dín ìyà fún ọlọ́pàá obìnrin tó ń ṣọ́, ọ̀rọ̀ bẹ́yìn yọ. Iléeṣẹ́ ọlọ́pàá ti kéde pé ọwọ́ àwọn ti tẹ ọ̀jọ̀gbọ́n Dike Zainab tí í ṣe agbẹjọ́rò àti ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn. Bákan náà ló ní ọwọ́ ọlọ́pàá ti tẹ àwọn ọmọ ọ̀dọ̀ ọ̀jọ̀gbọ́n náà méjèèjì, Rebecca, tí wọ́n sì ń wá ọkùnrin kan tó ti sálọ. Àwọn èèyàn yìí ní iléeṣẹ́ ọlọ́pàá fi ẹ̀sùn ìfìyàjẹni kàn lẹ́yìn tí wọ́n ṣe ìkọlù sí obìnrin ọlọ́pàá kan ní ìlú Àbújá, Teju Moses, ẹni tó ń ṣọ́ obìnrin ọ̀jọ̀gbọ́n náà. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá, Ọmọọba Olúmúyìwá Adéjọbí kéde lórí ẹ̀rọ ayélujára Twitter pé ìwádìí ti bẹ̀rẹ̀ tí wọ́n sì ṣetán láti gbé ọ̀jọ̀gbọ́n náà lọ sí ilé-ẹjọ́. Adéjọbí ní inú iléeṣẹ́ ọlọ́pàá kò dùn sí ìṣẹ̀lẹ̀ náà tí àwọn sì ṣetán láti gbé e lọ sí ilé-ẹjọ́ fún ìjìyà tó tọ́ lórí àwọn ìwà ìbàjẹ́ náà. Ọlọ́pàá obìnrin Teju Moses ní ọ̀jọ̀gbọ́n Dike Zainab àti àwọn mìíràn ṣe ìkọlù sí lọ́jọ́rú ní agbègbè Garki ní ìlú Àbújá. Fọ́nrán tó tẹ àwọn akọ̀ròyìn lọ́wọ́ ṣe àfihàn bí ẹ̀jẹ̀ ṣe bo ojú obìnrin náà tó sì ní ọ̀jọ̀gbọ́n Dike Zainab ló léwájú àwọn tó wá ṣe ìkọlù náà. Kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìlú Àbújá, Sunday Babaji náà kéde pé ọwọ́ ti tẹ ọ̀jọ̀gbọ́n Dike Zainab àti àwọn méjì yòókù lówùúrọ̀ Ọjọ́bọ̀ ní ìlú Àbújá. Ọ̀pọ̀ èèyàn ti bu ẹnu àtẹ́ lu ìhùwàsí ọ̀jọ̀gbọ́n náà lórí ọ̀pọ̀ ayélujára Twitter. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà, Usman Alkali Baba, ti wá bu ẹnu àtẹ́ lu bí wọ́n ṣe lu obìnrin ọlọ́pàá Teju Moses. Bàbá, nínú àtẹ̀jáde tí agbẹnusọ rẹ̀ Olúmúyìwá Adéjọbí fi ránṣẹ́ sí àwọn akọ̀ròyìn, pa á láṣẹ pé kí àwọn afurasí mẹ́tẹ̀ẹ̀ta náà ṣì wà ní àhámọ́ ọlọ́pàá títí ìwádìí yóò fi parí. Ó ní iléeṣẹ́ ọlọ́pàá gbọ́dọ̀ ṣe ohun tí ó yẹ láti rí pé ọwọ́ tẹ ọkùnrin tó sálọ náà. Bákan náà ni ọ̀gá ọlọ́pàá ní kò sí ìbáṣepọ̀ pẹ̀lú afurasí náà àti àwọn mọ̀lẹ́bí òun gẹ́gẹ́ bí ìròyìn kan ṣe ń káàkiri lórí ayélujára. Ọ̀gá àgbà ọlọ́pàá ní ó yani lẹ́nu pé irúfẹ́ ìwà ìbàjẹ́ yìí wáyé lọ́wọ́ ẹni tí ó pe ara ẹ̀ ní ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn. A rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tún tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ni Ọdúnayọ̀ Adélèrè.